Of kindness, ọkàn ìṣoore.
Ọkàn ìṣoore.
Ó pọ́dún 3 géré tí wọ́n ti ń ṣe bẹ́bẹ́. Heart of kindness, Ọkàn ìṣoore.
Èsì òkè.
Ó pọ́dún 3 géré tí wọ́n ti ń ṣe bẹ́bẹ́.
Gèrègè. Màmá mi Gold Olúrántí dáadáa, aláṣẹ Heart of Kindness, wọ́n ń ṣe gudugudu méje nílẹ̀ yìí o, lókèlókè lọ́wọ́ àfúnni gbé, ẹ ó máa lọ ké sí.
Heart of kindness, ọkàn ìṣoore. Ó pọ́dún 3 géré tí wọ́n ti ń ṣe bẹ́bẹ́.
Mẹ́ta gẹ́gẹ́ Ọba Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì Ọ̀ọ̀ni of Ifẹ̀, àwọn ní life patron Èṣoge, àrólé Oòduà bàbá kẹ́ẹ̀pẹ́, Barrister Shina Awẹ́lẹ́wà àti Chief Jimoh Aliu, àwọn ní grand patron Èṣoge, pẹ̀lú Princess Bisi Adesanya. Ẹ ó máa gòkè sí lọ́lá Olúwa, àṣẹ ìṣàmọ́dún gbogbo wa. Ah, ah, ah.
Heart of kindness, Ọkàn ìṣoore.
Èṣoge.
Ó pọ́dún 3 géré tí wọ́n ti ń ṣe bẹ́bẹ́.
Mẹ́ta gẹ́gẹ́ Ó yá nílùú London, l'Amẹ́ríkà, ní Ireland, ní Germany, nílùú Naija, káàkiri àgbáyé.
Wọ́n bẹ́, wọ́n bẹ́, wọ́n bẹ́, wọ́n bẹ́, wọ́n bẹ́, Wọ́n bẹ́. Heart of kindness, ọkàn ìṣoore. Ó pọ́dún 3 géré tí wọ́n ti ń ṣe bẹ́bẹ́.
Ẹ̀kú ọdún, ẹ̀kú yèdún.
Heart of kindness,
Ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀ láyé.
Heart of kindness,
A ò ní róhun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Àmọ́dún a ó tún jọ pàdé.
Heart of kindness,
Ìyá mi Ayọ̀ Brown, mo kí yín.
Heart of kindness,
Ire ire lójú ọjọ́ ń rí.
Heart of kindness,
Ẹ̀kú ọdún, ẹ̀kú yèdún.
Heart of kindness, Heart of kindness, Ọkàn ìṣoore.
Ṣìbọ́ládé.
Ó pọ́dún 3 géré tí wọ́n ti ń ṣe bẹ́bẹ́. Heart of kindness, ọkàn ìṣoore. Ó pọ́dún 3 géré tí wọ́n ti ń ṣe bẹ́bẹ́.
Happy anniversary, Hokians across the world.